Èyí lohun tí gómìnà Adeleke ṣe lẹ́yìn tílé-ẹjọ́ kéde pé òun ló borí. Ṣé gbogbo ohun tó dára ló ń fẹ́ àdúrà? Èyí tí kò dáa náà ń fẹ́ àdúrà. Ó jọ pé èyí ni gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Sẹ́nẹ́tọ̀ Adémọlá Nurudeen Jackson Adeleke náà nígbàgbọ́ nínú rẹ̀, pàápàá jù lọ lásìkò tó tún jẹ́ pé ààwẹ̀ àwọn mùsùlùmí ń lọ lọ́wọ́. Pẹ̀lú bó ṣe gba mọ́ṣáláṣí lọ, ó jókòó láàrin àwọn jọ̀mọ́ọ̀, ló bá ki ìlú bàǹdìrí táwọn mùsùlùmí máa ń lù mọ́lẹ̀ ní gómìnà bá ń lu ìlú náà ní kíkankíkan. Bẹ́ẹ̀ nínú rẹ̀ ń dùn tí ayọ̀ sì hàn lójú rẹ̀. Nígbà tó kọ́kọ́ báwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìdájọ́ náà ló ti sọ pé inú mi dùn gidigidi fún àbájáde èsì ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn. Inú mi dùn gan-an. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run la gbẹ́kẹ̀lé, òun làwa ké pè, a ò gbẹ́kẹ̀lé èèyàn. Ẹni bá sì ti gbẹ́kẹ̀lé Ọlọ́run kò ní í jogún òfo. Ọlọ́run tá a dẹ̀ wá gbẹ́kẹ̀lé ti jẹ́wọ́ agbára ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́, mo dúpẹ́. Mo wá gba àwọn èèyàn mi níyànjú kí wọ́n jẹ́ kí gbogbo rẹ̀ máa lọ wọ́ọ́rọ́wọ́, kí wọ́n sì máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ti bá wa ṣe, pàápàá jùlọ lásìkò yìí tó jẹ́ pé inú ààwẹ̀ la wà yìí, kí wọ́n máa fi ìyẹn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé èmi ọmọ wọn Adémọlá Jackson Nurudeen Adeleke tí wọ́n fẹ́, ti ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n fẹ́ ti borí. Mo tún wáá fẹ́ rọ àwọn alátakò pé kí wọ́n jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀, ká jọ gbé ìpínlẹ̀ Ọ̀ṣun ga. Lóòótọ́ ni wọ́n lẹ́tọ̀ọ́ láti pẹjọ́, ṣùgbọ́n àwọn adájọ́ ti sọ̀rọ̀, àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun náà ti sọ̀rọ̀. Nítorí ìdí èyí, kí gbogbo wa jọ fọwọ́sowọ́pọ̀ láti gbé ìpínlẹ̀ Ọ̀ṣun ga. Lẹ́yìn tí gómìnà bá àwọn oníròyìn sọ̀rọ̀ tán, mọ́ṣáláṣí ló gbà lọ. Adeleke kò sì lè pa ìdùnnú rẹ̀ mọ́ra. Níṣẹ́ ni gómìnà kí ìlú àwọn mùsùlùmí mọ́lẹ̀, ló bá bẹ̀rẹ̀ sí lùlù ọ̀hún ní kíkankíkan ní mọ́ṣáláṣí tí wọ́n ti ń kí aṣámú. Florence Babasola ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.